Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This is me, and then this is the crowd. Like, this is the crowd. So this is me, right? And then look behind.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshegungun Omo Yoruba. Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya. Oshegungun Omo Yoruba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshegungun Omo Yoruba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshegungun Omo Yoruba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshegungun Omo Yoruba. Galaya Muhammed na ciki, mai baki bashi da wariya. Oshegungun Omo Yoruba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshegungun Omo Yoruba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi haka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshegungun Omo Yoruba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshegungun Omo Yoruba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Omo Yoruba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nínú jẹ́, Ọlọ́run má bà mí nínú jẹ́, má má jẹ́ ń bá mùsíbà pàdé, Ọlọ́run má bà mí nínú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kú tì mí nínú, Ọlọ́run kú tì mí nínú, álíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́, Ọlọ́run kú tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.